Mo kí bàbá grandpa ọlọ́mọ àná, bàbá wa Ayélẹ́rù, Àkòyí Ògúnmẹ́ẹ̀bó, tí Ọlọ́run kádàrá wípé ọmọ wọn ó bímọ nílé ọkọ. Wọn náà lárí láì fún ẹ lánàá ní ọ̀dọ̀ Alhaji Muhammadu Saheed tí a mọ̀ sí role model Mr Sport. Ọ̀sẹ́ni tí ó mọ̀ wọ́n, ògo ni wọ́n, ògo ni wọ́n. Kọ́lọ́n dákun kó má paná ògo wọn. Gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀, wọ́n kún ibẹ̀ yẹn lánàá, láwọn tí ó já sí pé orí afẹ́fẹ́ lẹ́lòmíì tí ń rí wọn tí ì bá wọn jòkó rí ní ojú ayé. So kọ́lọ́n dákun kó má ṣẹlẹ̀ jẹ́ kí ọmọ náà, kọ́lọ́n má ṣẹlẹ̀ jẹ́ ní àlùbáríkà. Bẹ́ẹ̀ bàbá wa kan náà tún bímọ. Ọlọ́run ṣoore fún wa pọ̀ gan ní láàrin àwa tí a jẹ́ olódodo. Bàbá kan náà tún bí ọmọ láàárọ̀ yìí. So àbá wọn dúpẹ́ o. Bàbá sẹ́kítírì Àyìnmá Akínyìn o, àbá yín dúpẹ́ o. Ọlọ́run jẹ́ kí ọmọ náà, Ọlọ́run ó jẹ́ kí ó dàgbà kó di dáadáa. Ọlọ́run ó dẹ̀ jẹ́ kí ó ṣojú ẹ̀mí ọlábí ìtànà Muhammad àti gbogbo àwọn oríṣiríṣi tí ó wà wájú. Bẹ́ẹ̀ a tún ní Molid Dansoro àníwájú. Mo ń bọ̀ láti wá sọ̀rọ̀ lórí Molid Dansoro yẹn torí pé àwọn kankan wà tó yẹ pé a ní láti understand níbi Molid Dansoro tí wọ́n fẹ́ ṣe. Kì í ṣe pé wọ́n ṣe tó ní kankan, the cause of ìfẹ́ tí wọ́n ní sí Anawa Muhammad sallallahu alaihi wa sallam, òun náà ni wọ́n fẹ́ ṣe orílẹ̀ yẹn fún. Náà láì ní dènà pẹnu, torí mo fẹ́ kí a jọ tá a bá ti ń wọlé sínú láìfù láàárọ̀ yìí, mo fẹ́ ká gbìyànjú ká rí i pé a ṣíà program yìí dáadáa, ká rí i pé a ṣíà rẹ̀ gan. So tí mo dẹ̀ fẹ́ kí, torí tí mo dẹ̀ fẹ́ sọ, àwọn tí à ń pè ní ojúlówó ẹ̀kọ́, tá à ń pè ní ojúlówó ẹ̀kọ́ ńlá, bàbá Emmanuel Adé, ọmọ kí n sá o, àkójúmọ́ sá o, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́, kò ní dòkó. Mo fẹ́ kí a jọ kọ́ ojúlówó ẹ̀kọ́, torí pé àwọn tí mo fẹ́ mọ sọ lórí program lẹ́yìn mẹ́ta yìí, àwọn nǹkan tó yẹ pé kódà ẹni tó bá jẹ́ whole media personnel pẹ̀lú mi, tó bá gbọ́ program mi dáadáa, á tún lè fi, á lè mú mi ọgbọ́n dáadáa ńbẹ̀, á dẹ̀ tún lè kọ́ ẹ̀kọ́ tó yè koro dáadáa lórí ẹ̀. So àwọn ẹ̀kọ́ wo mo ní mò ń gbèrò pé mo fẹ́ ká jọ kọ́, torí a lot of issue like this ó ti ṣẹlẹ̀ síwájú. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ lónìí tó já sí pé a sọ pé kò ṣẹlẹ̀ rí. Màá mú reference wá nínú lọ́dọ̀ àwọn olóṣèlú, lọ́dọ̀ àwọn olórin, even láwùjọ ara wa ní ọ̀dọ̀ àwa tí a jẹ́ mùsùlùmí Kìrìsìtẹ́nì. Tọ́lọ́run bá gbà wá láàyè, tọ́lọ́run bá ní pé kí táàmù yẹn ó permit mi, á mú àwọn references yẹn wá, táwọn náà fi mọ̀ wípé n tí mò ń sọ lánàá kì í ṣe pé mò ń sọ pẹ̀lú inú méjì àbí mò ń lo àwọn inú kan tí ò ṣe pẹ̀lú anybody. A dẹ̀ mọ́ ń sọ, èmi náà dẹ̀ mọ́ ń sọ, èmi ò kì í bínú èèyàn o, bí kì í ṣe wípé èyí tó bá ti jẹ́ right things, tá a mọ̀ pé nǹkan yìí ó tọ́, ó tọ̀nà, òun lẹ́ẹ̀rí irú wa tá a jáde tá a sọ wọn pé tí ẹni ìlágbájá dẹ̀ ń ṣe yìí o, nǹkan tí ó já sí pé ó tọ́ ni. Tó bá dẹ̀ ṣe nǹkan tí ó tọ́, á jáde fún pé ń tẹ́ sọ yìí kò tọ́. So bọ́lọ̀ ń ti gbé àwa kalẹ̀ sórí ilẹ̀ nìyẹn. Ṣe rí oríṣiríṣi comment ni mò ń wò. Ọ̀pọ̀lọpọ̀ ní olóríire mi rò pé ó ń wá peace rárá, kò fẹ́ kí nǹkan yìí ó yanjú. Olóríire mi fẹ́ pé kinní kan ó yanjú. Èmi dẹ̀ fẹ́ sọ fún yín authoritatively pé fún alára yín lẹ bà nǹkan jẹ́, ẹnìkan kọ́ ló bà nǹkan jẹ́ mọ́ yín lára. Àwa ń sọ̀rọ̀ lórí òdodo ni. Tẹ́ ẹ bá lọ tún program mi gbọ́, ẹ tún gbọ́ láti gbọ́ tún gbọ́, ẹ rí wípé at least bó ṣe Bó ṣe two or three senses ẹ mú jáde ńbẹ̀, ẹ dẹ̀ pé yes, eléyìí tí wọ́n ń pè ní òkodoro ọ̀rọ̀ gangan lélẹ́yìí. Ṣé rí reference àkọ́tí wọn àkọ́ mú wá? Màá mú reference ìlú Ìbàdàn wá fún yín, torí ẹ gbọ́dọ̀ kọ́kọ́ gbé nǹkan kan sínú ẹ̀mí yín wípé ẹni tó bá juni lọ, ó lè juni nù. Ẹni tó bá juni lọ, béèyàn bá yẹjú sí, ó lè tẹ̀yàn rè, most especially ẹni tí Ọlọ́run bá gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ọ̀gá èèyàn, ẹni tọ́lọ́run bá gbé kalẹ̀ gẹ́gẹ́ bí olórí fún yàn, ẹni tọ́lọ́run bá gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ẹni tọ́lọ́run fi tó fi ṣaṣíwájú láwọn ọ̀nà wo sí ìdíwò, bí ẹni tí Ọlọ́run bá kádàrá wípé ó bá lift yàn lọ́wọ́ sókè, ẹni tí Ọlọ́run bá kádàrá wípé èèyàn tata rẹ̀ ga, ẹni tí Ọlọ́run bá kádàrá wípé ọlá wọn ni tí èèyàn fi ń mí. So tí èèyàn bá yájú sí, no matter ohun tó bá irú ipò tó wá wù kéèyàn wà, yóò kà di ẹni tá yóò gbọ́ mọ́ ni, yóò dẹni tá yóò mọ̀ mọ́ ni, yóò dẹni yẹpẹrẹ ni. Ọlọ́run dákun kó mọ́ yẹpẹrẹ nìkankan wa. Mo fi sọ pé àárọ̀ yìí kì í ṣe pé mo fẹ́ pé kẹ́ ẹ fi bínú, mo kà fẹ́ ṣí yín ní etí ọ̀tún kó kálukú yín fi lè mọ àwọn mistake àti àwọn ọ̀ràn tí mistake yẹn wà tó wà bẹ́ẹ̀ fún, torí pé abánidá kì í bá ní débẹ̀, abánidébẹ̀ náà sì rí, wàláì kì í bá ní dáa. Báwọn kan bá wà nǹkan ọ̀rọ̀ yàrá kan tó bá ń push yẹn, ṣe báyìí, sọ báyìí, tí gbogbo ẹ̀ bá dàrú tán, wọn ò ní dárúkọ wọn, orúkọ ẹni tí ó ń léwájú gangan ni wọ́n padà lọ mọ́ ọ mú. Lẹ́ẹ̀fì rí tẹ́ bá wo gbogbo àwọn program yẹn, rí i pé èmi ò anything propaganda mi ní ṣe. Ẹni tẹ́ ẹ bá ṣe láì dáa náà, màá gbá sọ̀rọ̀ ẹ fẹ́ láti pé kí wọ́n fi bá yín sọ̀rọ̀, àbí tí máa rí pé ẹ bá sọ tí ò bá correct, màá try láti gbá sọ̀rọ̀ ẹ fẹ́ láti wá correct yín ni. So òun ló jẹ́ kí n mú topic pé n tí wọ́n ń pè ní ẹ̀kọ́ ó ju n tẹ́ ń pè ní ìmọ̀ lọ. Ìmọ̀ ló ń kálukú yín sì ń wò. Bíyàn bá ní ìmọ̀ tí ò bá lẹ́kọ̀ọ́ mọ́, àìlẹ́kọ̀ọ́ yẹn ó padà dàmọ̀nù mọ́ lọ́wọ́. Ẹni tó ní ìmọ̀ kò lẹ́kọ̀ọ́ mọ́, àìní ẹ̀kọ́ yẹn yóò padà da ìmọ̀nù mọ́ lọ́wọ́, torí pé yóò yájú sí ẹni tí ó jù lọ ní látara ìmọ̀ kékeré tó ní, tí wọ́n sì sọ́fù gbogbo tó ní, tóun ó tún yóò tún wá máa wo rẹ̀ gẹ́gẹ́ bí fool pé ah, pẹ̀lú bí mo ṣe á nímọ̀ tó yìí, so ibi tó yẹ kọ́rọ̀ òun á já sí rè. So òun ló bí ọ̀rọ̀ ọ̀rẹ́ yín tí ó yá sí pé gbogbo à ó lè mọ́ fi support ẹ̀, lè mọ́ fi dúró dè. Ìmọ̀ ń bẹ lọ́dọ̀ wọn, ṣùgbọ́n kò lẹ́kọ̀ọ́. Ìmọ̀ tí wọ́n ń bẹ lọ́dọ̀ wọn kò tún wá tẹ̀sí mu, torí pé àwọn tí wọ́n ní ìmọ̀ tí wọ́n lè fi ìmọ̀ gbéyàn mì wọ́n pọ̀ láwùjọ bí tán wà yẹn, tí wọ́n sì ẹ̀gbórí bọ́ta rárá. Táwọn èèyàn sì mọ̀ pé yes, àwọn eléyìí ó mọ̀ ní wọn. So béèyàn bá Ọlọ́run bá wá ṣàánú yàn, tó bá wá ní ìmọ̀, tó bá wá lẹ́kọ̀ọ́ mọ́, torí pé ẹ̀kọ́ ni ó pè wá jáde, ẹ̀kọ́ ó ní ó pe ìwà jáde, ló fà á tó já sí pé gbogbo attribute anabi Muhammad pátá, kò sí kankan tọ́lọ́run fi ròyìn ànábì tó kọjá ìwà lọ, torí pé ànábì lẹ́kọ̀ọ́ tá a lè fi gáìdì ìmọ̀ tá a ní, ànábì ní ẹ̀kọ́ tá a lè fi gáìdì ìṣe tí wọ́n ní. Òun ló fà á tí ó ní pé ah, innahu khuluqul azim, ẹni tí ìwà ẹ̀ dáa jù láyé òun là ná Muhammad. Òfin ròyìn ẹ̀, òfin pé ó nímọ̀ ròyìn ẹ̀, òfin ọmọ ìrúnjọ ìrún kí kò fi ròyìn ẹ̀, kò kọjá pé ẹni tó ní ìwà jùlọ. So ẹni tí ó sì níwà yóò lẹ́kọ̀ọ́, ẹni tó lẹ́kọ̀ọ́ yóò ní ìwà, ṣùgbọ́n ìmọ̀ dádúró geregbe ń tiẹ̀ ni. Bíyẹn bá wá ti wá ní ìmọ̀ tí ó bá ti lẹ́kọ̀ọ́, lórí pé kò ní kankan náà ni ó padà máa já sí. Mo fẹ́ kẹ́ ẹ mọ́ take note tí mò ń sọ. Ok, wọ́n á ní mo fẹ́ sọ̀rọ̀ nípa olóṣèlú fúnra wa ní Ìbàdàn bí tó ti ṣẹlẹ̀, tó jẹ́ sí pé gbogbo wa pátápátá la rí. Ẹni tí ò rí gan, tó bá gbogbo sáàtì ẹ̀ á ní tí mò ń sọ ìyá mọ̀ pé bó ti rí nìyẹn. Tá bá rántí láwọn bíi ẹja sọ lórí ìfẹ́ yìí, láwọn bíi ọdún bíi, ká sọ pé bíi ọdún bíi 4 sẹ́yìn, ká sọ pé bí, àbí ká sọ pé bíi ọjọ́ bíi 4 sẹ́yìn, àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ State yìí tá a fi mọ̀ wípé èèyàn lè ní ìmọ̀, ṣùgbọ́n tí ò bá ti lẹ́kọ̀ọ́, wàláhì yóò dẹni yẹpẹrẹ ni. Láàárín bàbá wa Adéwọ̀lú Ọládọjà àti bàbá wa Olóòṣà Mọ̀lété tá a mọ̀ sí Tinubu, tá a bá rántí ẹ mọ̀ astagfirullah, Mo ní Tinubu, Tinubu náà ni wọ́n, Tinubu náà ni wọ́n. Bàbá tó jẹ́ olóòṣà Mọ̀lété tá a mọ̀ sí Adédùbú. Adédùbú nígbà yẹn lọ́hùn, kò sẹ́ni tí ó mọ̀ wípé bàbá àṣàlẹ̀ àwọn olóṣèlú ni wọ́n. Bàbá àṣàlẹ̀ àwọn olóṣèlú ni wọ́n. Gbogbo olóṣèlú tí sì ń bá wọn gbé, wọ́n ń fi ẹ̀kọ́ ṣe kí ni o, wọ́n ń fi ẹ̀kọ́ tó àlámọ̀rí ìgbésí ayé yẹn ni. Torí pé tí wọ́n bá lọ fi ẹ̀kọ́ tó tán wò pé tán wo personalities, tán wò pé akàwé náà, at least alówó náà, wàláì wọ́n ó yí wọn lágbòdà ná. Ẹ wá jẹ́ kí wọ́n ṣàlàyé ẹ̀ fúnra wa, bóyá kò yé wa, bóyá àrántí ẹ̀, ẹ jẹ́ wọ́n dá wa padà sínú ìròyìn ẹ̀. Nígbà tí àṣẹ wá látòkè wípé nínú gbogbo àwọn governorship tí wọ́n tí ọlọ́nkà pé wọ́n support third times tí mo fẹ́ lọ tẹ̀sán pé ìgbà yẹn Ọbásanjọ́ ó ń gbèrò àti ó fẹ́ ṣe third time gbà yẹn, Ládọjà nìkan ni kò support, ìyẹn ti wà ńlẹ̀. Dẹ́nẹ́ kejì, Ládọjà náà, àwọn náà jẹ́ nìkan tó já sí wípé wọ́n máa ń keep, àwọn máa ń wò pé já fi owó pamọ́ ká lè bá a rí nǹkan dáadáa fi túnṣe lórí ilẹ̀ nínú ìlú wa. Àwọn owó kan wà tó jẹ́ sí pé ó yẹ kí wọ́n lọ mọ́ bù fún ẹni tó jẹ́ bàbá àṣàlẹ̀, tó jẹ́ pé true wọn náà, àwọn true support wọn òun ni wọ́n fi gbé wọn wọlé, tí àwọn náà wò pé ah, owó òlu àyí ṣe kúmọkùmọ, owó òlu a gbọ́dọ̀ ná bí ó ṣe yẹ kó ṣe yẹ, ó ní gbogbo bá gbọ́dọ̀ ṣe direct ẹ̀ sí, bá ṣe gbọ́dọ̀ ṣe direct ẹ̀ sí yẹn, òun ló padà bí ń tí ó kan oró tí bàbá Adédìbú kan oró Ládọjà tó kan oró ẹ̀ sínú pẹ̀lú wọn ṣe jọ close tó. Nígbà tí àṣẹ wá wá látòkè tó wá sí ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́, gbogbo àná la gbọ́ history yẹn gbà yẹn. Aláàfin Ọ̀yọ́ wá wò pé iṣẹ́ tó gbé fóyìn ó lágbára, òun ọba, bóòlù òun ọba ó ṣe lágbára láti yọ odidi gómìnà, láti fi ẹlòmíì replace ẹ̀. Ah, ó lóun wá wòye pé talẹ́ni tó lè ṣe iṣẹ́ yìí. Wọ́n pé ah, Adédùbú ni Aláàfin Mọ̀lété. Wọ́n dẹ̀ fóun ní ọjọ́ àtìgbà tí wọ́n gbọ́dọ̀ make gbogbo everything complete, tó yẹ sí pé tí wọ́n bá rí complete, wàhálà gan ó ṣẹlẹ̀ sáwọn pẹ̀lú adúrú owó tí wọ́n sẹ́yìn àwọn ẹni tó lè ṣiṣẹ́ yìí, káwọn ọmọ kò lè fara àwọn sínú wàhálà. Òun náà ni Adédùbú. Wọ́n bá wọ́ owó sádédùbú, wọ́n bá parí Adédùbú. Adédùbú kò ṣe nǹkan kan, àwọn ó ṣe ìyẹn kéré, wọn ló kéré jù. Adédùbú wá, ó wá ṣiṣẹ́ lórí ẹ̀ ẹsẹ̀kẹsẹ̀. Wọ́n create àwọn kangaroo olórí house kan tí í ṣe eléwé ọmọ mo pa tí mo rántí wá yẹn. Wọ́n padà yọ Ládọjà. Ọ̀pọ̀ bí wọ́n ti yọ Ládọjà tó, ẹ lọ trace gbogbo ohun tí mò ń sọ yìí tó lórí pé ẹni tó bá juni lọ ó lè juni nù, tí ó juni nù tí wọ́n ní rótọ̀ mọ́ láíláí. Àwa mídíà adẹ̀bàjẹ́, irú tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyẹn la mọ́ fi ń create followers, táwọn fi torí àwọn ìṣẹ̀lẹ̀ tó bá jẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ tó bá lágbára báyẹn, àwọn èèyàn máa fẹ́ gbìyànjú láti takú síbẹ̀, láti fẹ́ wò, láti fẹ́ gbọ́. Wọn tó jẹ́ àwọn media personnel, wọn kálukú wọn lọ ń bá Ládọjà pé ah, kí lè rí iṣẹ́ tó yọ yín, kí lè kí ni ah, ṣé pẹ̀lú mọ́ ṣe yọ yín iṣẹ́ ìṣòro kó dáa adẹ̀gbọ́ pé ẹni báyìí ẹni báyìí ni ó ṣe. Kí ni Ládọjà ń sọ? Ládọjà ní ẹ fèmí àti bàbá mi lẹ̀, ọ̀rọ̀ bàbá sọ́mọ ni. Bí gbogbo àwọn ìṣe ìtàbí wọn tó, ẹ fèmí àti bàbá mi lẹ̀, ọ̀rọ̀ èmi àti bàbá sọ́mọ ni. Lẹ́yìn ìgbà yẹn, lórí tẹlifíṣàn Ìbàdàn, lórí tẹlifíṣàn Ìbàdàn, lórí BCOS, àwọn press tún grant bàbá Adédùbú ní interview wípé bàbá Ṣèwà Adéwọlé Ládọjà, ṣé nǹkan kan gbogbo àná lágbọ̀n tí ẹni tó bá gbọ́ ńgbà yẹn, tó bá yẹ kó bá retí gbọ́, tó bá wo tẹlifíṣàn ńgbà yẹn, kí ni bàbá Adédùbú sọ?
Ẹni ẹ mọ̀ sọ pé Adéwọ̀lú mọ́, adé bàbá ní adé rẹ̀, adé rẹ̀, adé rẹ̀ ó ti wọ igbó, ó ti wọ igbó, adé rẹ̀ ó ti wọ igbó lọ. Ẹ mọ̀ pé ní Adéwọ̀lú kankan mọ́. Tó jẹ́ sí pé bàbá yẹn ń jẹ́ kán wẹ̀ pé yes, mò ń bá ọjà ni, màá sì bọ ọjà gidigidi. Kí bóyá fẹ́ jáde mbẹ̀ ni pé upon that, àwọn tó tún wá já àwọn press lẹ́kọ̀ọ́, wọ́n tún lọ grant bàbá Adédọjà, wọ́n tún lọ grant wọn ní interview lẹ́kọ̀ọ́. Ẹ gbọ́n tí bàbá sọ ni, ó ní ẹ wo, ẹ fi wọn lẹ̀, ọ̀rọ̀ bàbá àtọmọ ni, àlọ́ ọ̀rọ̀ bàbá àtọmọ ni, á yanjú ẹ̀. Bàbá mi mọ̀ pé Adéwọ̀lú ni mí, wọ́n mọ̀ pé mi èé ṣe Adéwọgbó, bàbá mi mọ̀. Ẹ wo bí ẹni yẹn ti kànrìn tó, tọ́lọ́hún ṣàánú ẹ̀ sí tó, tọ́lọ́hún gbàdúrà rẹ̀ sí tó, ẹ wo bó tún ṣe ju gbogbo nǹkan lẹ̀. Nítorí pé kí ni o, òun náà ronú ìgbésí ayé ọjọ́ iwájú. Torí pé tí bàbá Ládọjà bá ní pé tí wọ́n bá rí gbogbo ohun tí wọ́n tó ń ṣe fáwọn gbà náà, àwọn fẹ́ fi bínú ni, àwọn mọ̀ sọ yakayakayaka lórí afẹ́fẹ́ ni, wọ́n mọ̀ try láti máa fi bá bàbá Adédùbú jẹ́ ni, àwọn mọ̀ sọ̀rọ̀ ni. Nínú kí bàbá Chief Ọládọjà ó mọ̀ wà mọ́, àbí kí wọ́n wà káyé mọ̀mọ́ pé wọ́n ń bẹ, àbí kí wọ́n ti bà ìgbésí ayé wọn jẹ́. Ní tí wọ́n ń pè ní ẹ̀kọ́ nu, tí yẹn bá bá ẹni tó bá jù ní lọ, tí yẹn bá bá lò, ẹ ń bá jù ní lọ, kò sórúkọ tí mìíràn yẹ, ó ti jù ọ́ lọ́nu. Ṣùgbọ́n bàbá Adédọjà kọ́ gbogbo ọmọ Ìbàdàn lẹ́kọ̀ọ́. Òun mọ̀ wípé bàbá yìí àwọn jọ wà ní ọ̀ndà chieftaincy ni, àwọn jọ tò nítorí pé àwọn ẹgbẹ́ ìjọba ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Adédùbú jù ń lọ tó ló lọ́pàá hand jà wọ́n lọ, kò rà Adédùbú fín. Ètò tún sọ náà ni pé àláàrin ọ̀rẹ́ mi àti bàbá mi nu, ọ̀rẹ́ mi àti bàbá mi nu, gbogbo 11 months yẹn ó fara mọ́, kò fara yá, kò bọ́ta kó mọ parọ́ pé òró kíní kan tẹ́ gbé lórí àti bisikí gbogbo ẹ̀ ọ̀ká yóò dà lẹ́yìn ní ti bisikí bisikí. Àmì wàyí ẹni tẹ́ni tó ń sọ̀rọ̀ yìí náà, àìmọye oríṣiríṣi àwọn tí wọ́n já àwọn èèyàn tó ń fún jánu tó ń pè é sọ gbogbo rọ́bìṣì tẹ́ni yóò dẹ̀ tún gbà, tẹ́ni yóò gbà. Ládọjà ń gbà náà lọ́hùn tó bá ṣagídí ni wàláhì ó lè mọ ẹ̀sìn sí mọ́ lónìí Ọlọ́run, ó lè mọ ẹ̀sìn sí mọ́. Gbogbo wa náà la dẹ̀ tún rí tó tún kàn wá l'Ógbómọ̀ṣọ́. A rí bàbá wa Ládọjà, bàbá wa Akálà ńgbà kan Akálà náà, àbí ńgbà yẹn gan lọ́hùn gan, nígbà tí kéèsì Ládọjà gan ńgbà yẹn lọ́hùn gan, níbi tó burú dé, tó burú dé, nígbà tí Ládọjà gba mandate ẹ̀ padà, tọ́lọ́n káwà kó pa mandate ẹ̀ padà, why tó já sí pé kò fi yọ gọ́vnà Àlàó Akálà kó yọ dànù kó lẹ́yìn kó ní ah betrayal ni wọ́ yìí. Èèyàn máa ń lo sense ni. Èèyàn dórí ipò aṣojú aṣáájú mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́, ó ní gbogbo àwọn àáfàá yẹn ò ní bá wọn ṣe, ó ní ilé dìnnà wọn, wọ́n fẹ́ mọ gbogbo àwo ni, kò sọ wọ́n dọ̀tá. Èèyàn dórí ipò, gbogbo àwọn tó já wọn nàkómíyò kankan ó lé wọn dànù, òbẹ̀gbẹ́ kankan ṣe, ṣùgbọ́n àwọn tó bá já wọn tiẹ̀ ò fẹ́ wọn wọ́ wọn mọ́ra. Pọ́blẹ́mù ò ti mọ́ di púpọ̀. Ìyẹn dórí ipò, ó ní pọ́blẹ́mù pàdé àwọn aráalé rẹ̀, àwọn kọ̀ọ̀kan gánú wọn gan ṣẹ̀ tó ń gbá wọn sátìmọ́ lọ́rọ̀ di kéèsì tó kún ẹ̀ṣẹ̀ strike ẹ̀ out ni. Ẹ wọ̀ ọ̀tá ọ̀tá ní púpọ̀. Ìyẹn dórí ipò, àwọn tó jẹ́ àwọn olóyè kábíyèsí ó láfíìsì wọn. Kábíyèsí gan fúnra ẹ̀ gan, àwọn ọ̀rọ̀ burúkú burúkú ló fi ránṣẹ́. Ọ̀tá ò di púpọ̀. Ìyẹn dórí ipò, ó tún àlá, ó tún ya tán láti máa kírètì fún àwọn aráàta nígbà tó drive ọ̀rọ̀ social media tán, ó tún wá fún àwọn aráàta láàyè láti pé kí wọ́n máa sọ̀rọ̀ burúkú sí kábíyèsí. Bá àbárí gbogbo nǹkan aṣáàtìrí àrí ti mufti wò bó ṣe ń bá ọba sọ̀rọ̀ tó sọ pé kábíyèsí sọ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àbọ̀bá Ògbómọ̀ṣọ́ náà ń pè é ní sọ́ra rẹ o, tó bá ní o fẹ́ ṣe kinní kan, tẹ bá gbọ́ ọ̀rọ̀ yẹn very irritative. Náà tá a bá máa ń sọ tí dé fat yóò mọ káwọn yàrá pé wáyé tó lórí fi ń sọ gbogbo ìjáde lẹ́nu, wáyé tá a fi ní sọ. Ṣé mi pé Àwọn ọ̀jọ̀gbọ́n wà tó pé wọ́n mọ tí wọ́n ń pè lọ́rọ̀, wọ́n dẹ̀ mọ́ ń gbìyànjú láti lè, wọ́n dẹ̀ mọ́ ń try láti digest ọ̀rọ̀. Wọ́n á sí pé gbogbo àwọn yẹn ṣe ń bọ́ ta ẹni ẹ wá o, ní tí mo fi gbọ́rọ̀ mi wá social media ni pé mo fẹ́ kẹ́yìn mùsùlùmí kẹ́ ẹ bá ń bẹ̀bẹ̀ ní o. Èmi ò ní ẹ mọ́ bá ń bú kábíyèsí mi o, èmi ò ní kẹ́ mọ́ bá mi rí fín o. Ṣe mọ̀ pé òǹkálùkù náà ó fi rẹ̀ sí ipò tó yẹ kó wà, òǹkálùkù náà ó tọwọ́ ara ẹ̀ bọ́ṣọ. Ṣùgbọ́n this one ò sọ kankan, ó wà pẹ̀lú mọ́mọ́ Ẹ̀gbá, ó ń gbé ọba àlú ẹ̀ ṣépè lẹ́gbẹ̀ẹ́, ó jókòó freely, ó dẹ̀ rẹ́rìn, ó sọ kankan. And later, later, ẹ̀ ń fẹ́ tẹ́lẹ̀ ń palàpalàpà. This similar problem náà tó ń ṣẹlẹ̀, kí ni kúmọ̀ ìkan náà. So this similar problem náà, irú ẹ̀ náà ti padà, ó padà ṣe lọ́wọ́lọ́wọ́ lásìkò tá a wà yìí náà nísìn. Ẹ wo àwọn olórin, ẹ wo Táyé Currency, ẹ wo Pasuma. Ẹni tó tara ẹ̀ dìde, Pasuma yìí ni. Kì í ṣe kó tí ìmọ̀ kọrin tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n ló mú tàn wá àbẹ̀yẹ àwọn olórin tó kọrin lórin irú ẹ̀ ní Pasuma. Pasuma kọrin Òbésèré rí kìnní kan. And ẹni tó bá ń pè ní ọ̀gá ìsọ̀gá, kátẹ́gùn bá ti ń fẹ́ sí a lórí, a gbọ́dọ̀ mọ̀ tá a bá ń ṣe. Àwọn èèyàn dráàgì ẹ mọ́ bínú ní tí mo sọ, àwọn náà gbọ́ ni o, a gbọ́ ni o, a kàn jẹ́ kónkálùkù mọ̀ pé kónkálùkù náà ń ṣe ní tó jọra. Tẹ́ bá wo under media kì í nìsín, gbogbo àwọn program tá à ń gbọ́ rédíò, á rí i pé gbogbo ẹ̀ almost nǹkan kan náà ní ń jọra wọn ni. Ètò tẹ́ bá gbọ́ ní Brave, ẹ gbọ́ ní Parrot, ẹ gbọ́ ní kinní kan, wọ́n kàn change topic ní the same nǹkan kan náà jọ ń ṣe. Nígbà tí Táyé ò tún fèsì, kí ló tún fèsì? Ó ní irú owó wo lẹ fẹ́ rí tá a ti ní rí, irú èyẹ̀wò lẹ fẹ́ mọ̀ tá a ti mọ̀ rí, irú ọmọ mi ti dépò ọ̀nàdébù ẹ kíní kan, èmi náà ti lọ sílùú, kí ni ẹ fẹ́ fi gbogbo yẹn ṣe? Ló jẹ́ káwọn èèyàn wá rọ̀bù pé ah, ọ̀bọ yìí àti òdà kan mọ̀. Ẹ wá wo wàhálà tó kó rẹ̀ sí, ẹ wà ìnísìmí tó padà fi rẹ̀ sí látara wípé sọ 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 sọ. Àdébí sọ pé kéèyàn ò dákẹ́ lóore ju kó mọ kó kà mọ láfíìsì ẹnu, kó mọ sọ̀rọ̀ gbàgbàgbàgbàgbà òjáde ọ̀rọ̀ tó ní kó bá tí ó pé ẹyin lóhùn tó ilé bọ́lẹ̀ kò ní ṣe é kó padà mọ́. Ó kó sí wàhálà. That similar issue ló ṣẹlẹ̀ sí Òṣùpá àti Muri Thunder. Títí Muri Thunder dẹ̀ parẹ́. Ó ń wẹ̀ sísè o, ó dẹ̀ parẹ́ máyé lára lẹ́sẹ̀kẹsẹ̀ torí pé kí ni o, ó rí ọ̀gá ẹ̀fín. Ó rí ọ̀gá ẹ̀fín. That similar issue ló ṣẹlẹ̀ lọ under radio station. Torí ẹ jẹ́ kí n má pẹ̀rẹ̀ kan wá nìbàdàn bí náà. Ẹ wo Fresh FM, ẹ wo gbogbo àwọn ètò wà ń bẹ̀. Saheed Sport ni, Pajua ni, Pàjẹ́ Olóyè, Agúnrégé Elégbè, ìlú mọ̀ká presenter, gbogbo àwọn kárìkárì tó já sí pé lónìí wọn lè kọ̀tán Fresh FM kọ́ mọ́ kọ̀tán wọn mọ́. Ẹ̀ẹ̀kan náà gbogbo wọn dẹ̀ kú bẹ́lẹ̀ kan náà gbùà. Wọ́n kú ń bẹ̀ tán, wọ́n ń dé Success FM báyìí, wọ́n tún pariwo Ayéfẹ́lẹ́ wà bọ́ ọjà ọ̀gá wa ní tí ò yẹ kó ṣẹlẹ̀ láti gbé kan sẹ̀mọ́ dárúkọ bí tán ti kú. Wọ́n tún pariwo Ayéfẹ́lẹ́ ọ̀gá wa ní kíní kan, kódà bàbá wa ní, wọ́n tún sọ̀rọ̀ dáadáa pa ẹ̀ ni. Tí wọ́n bá lọ tìtorí pé Ọlọ́run náà ti ń fáwọn tọrọ kọ́ bàbá wọn ti wà gbilẹ̀ tó lọ́rọ̀ àtọ́ wọn sọ pé Ayéfẹ́lẹ́ yẹn kò dáa, kò ní sanwó oṣù dáadáa, èèyàn burúkú ni, kinní kan ni, wàláhì tàlá sọkọ yẹn gbogbo tí ń gbé fúkẹ́fúkẹ́ lára wọn yóò dẹ̀ sinmi sí wọn lára bẹ́ẹ̀, á sinmi sí wọn lára bẹ́ẹ̀ tí wọ́n ní gbóhùn wọn. Síbẹ̀síbẹ̀ wọ́n tún fi ọgbọ́n àti làákàyè wọ́n tún fi ń ṣe ni. Wọ́n ti ń fi ọgbọ́n àti làákàyè wọ́n tún fi ń ṣe ni. Àfi ń sọ fún yín pé ẹ mọ́ gbìyànjú láti yájú sí ẹni tó bá ti ju yàn lọ. No matter how, kódà kó fọjọ́ kan jù yàn lọ, kó fi ipò ìṣẹ́jú kan jù yàn lọ, a gbọ́dọ̀ respect ẹ̀. Àpèrè ṣẹ̀hún àpèrè kan tí ó ní ó tó pé ó tóbi ni. Àwọn yẹn wá sọ nǹkan yẹn wá sọ di topics.
Láì mọ ohun tó jẹ́ kúlẹ̀kúlẹ̀ nǹkan yìí. Tẹ́ fi mọ̀ wípé irú ẹ̀ ń ṣẹlẹ̀ kódà láwùjọ àwọn àáfàá, ó ń ṣẹlẹ̀ dáadáa. Up till now, up till now, up till now, gbogbo wa láti lè sọ nǹkan pàtó tó já Ọ̀kín kúrò lẹ́yìn Sulaiman Farouk. Lájọ tí òtún wá bá Sulaiman Farouk tí ò bá jáná sí mọ́, ó kó mẹ́ honorably ni o, ó kó mẹ́ bá ìjà ni o, ó kó mẹ́ bá ìdí kan ni o. Níbo lẹ ti ń rí Ọ̀kín káàkiri káàkiri lẹ́yìn pé ńgbà tó kó mẹ́ tó lọ sí London, tó ń ṣe àsàlátù káàkiri, tó ń sọ káàkiri lẹ́nu ìjọba ìta nísìn, níbo lẹ ti rí kó mọ trend lórí afẹ́fẹ́? Irú ẹ̀ ṣẹlẹ̀. Tó bá fẹ́ kú lọ́dọ̀ ọ̀gá kan, kú ọ̀bẹ honorably, má kú òní kú tí ó padà kó bá ẹ. Ẹ̀ẹ́dẹ̀ rí láyé kẹrí kí Ọ̀kìn kó wá máa sọ̀rọ̀, kó wá máa sọ̀rọ̀ pé àṣẹ ìsàlẹ̀ kò yẹ burúkú ni, torí pé àwọn náà sọ déèyàn dó ntí bẹ lọ́dọ̀ ẹ̀, ó lè mọ̀ jẹ́ tán tí ẹ jáde kó láyé o, ṣùgbọ́n èmi lè mọ̀ kún tó bá lọ gbójú agan sí wọn jùjùjù. Everybody sì ń bèèrè sìn, ah, kí ló dé? Ọ̀kìn náà rè tó bá ń sọ̀rọ̀ ní ọgbà àwọn wáàsí, ẹ bá ń fọ́lọ̀ àwọn ìgbà tó kú lọ́dọ̀ ṣé Sulaiman Farouk, tẹ bá ń sọ àwọn ọ̀rọ̀, ẹ rí i pé ọ̀rọ̀ àwọn àáfàá tó jẹ́ àwọn àáfàá rẹ̀, bó ṣe rìn ní mọ́ sọ, kì í sọ̀rọ̀ ṣé Sulaiman Farouk kò ní débẹ̀. Kí ló dẹ̀ fà? Àwọn èèyàn dẹ̀ wọ́n wádìí. Bẹ́ẹ̀ náà ni Ìtakúrè, bàbá mi Solomon Ògúnádé, ẹ ṣeun, Ọlọ́run níjó bàjẹ́ fún yín. Ẹ wò Takúrè náà, Ìtakúrè, kí lórúkọ àáfàá yìí? Ah, ooo, àáfàá lásàlátù yìí, ó wọ́n ń bá Ìtakúrè post wípé ẹ dákun, ẹ jọ̀ọ́ o, ẹ bá fẹ́ ṣe MC o, ẹ fẹ́ ṣe wáàsí o, ẹ mọ́ bá wa invite Ìtakúrè. Ó wá ń fi nọ́mbà Ìtakúrè sórí nọ́mbà sórí platform ẹ̀. Èèyàn wo ló gbọ́ Takúrè mọ́? Lẹ́yìn ẹ̀kọ́ kan tó bá kà ń futures yẹ, wọ́n ń fi agídí lo ìgbésí ayé yẹn. Ẹ wo àwọn tó wọ́n wà successful pẹ̀lú àwọn àfáà wọn. Ẹ wo bàbá Ọ̀tẹ̀, ẹ wo bàbá Ọ̀tẹ̀, ẹ wo ṣe ń lo farali, ẹ wo ṣe ń shine all because of kíkẹ́ kíni, torí pé Ọlọ́run ní pé kí ó ṣamọ̀nà lọ́dọ̀ àfáà rẹ̀. Irú ẹ̀ ṣẹlẹ̀ náà nísìn. Gbogbo àwọn tí ó jẹ́ kànrìnkànrìn òde, kábíyèsí ti sọ gbogbo tó bá ti ní ṣe pẹ̀lú Islam Ògbómọ̀ṣọ́ lónìí, nínú Ògbómọ̀ṣọ́ ni o àti outside Ògbómọ̀ṣọ́, a nullify èèyàn méjì kankan fún yín tó kọjá Ìmáàmù Habib. Òun náà ni gbogbo aró tó káàkó ká pa káàkiri. Ẹni tí nǹkan ṣe mọ̀ pé nǹkan ṣe òun, ẹni tó ti forí gbá mọ̀ pé òun ti forí gbá, ẹni tó ṣẹ̀ mọ̀ pé òun ti ṣẹ̀. Tán bá ń rìnrìn ẹ̀rín tí ò dénú tí ò dókè ni wọ́n ń rìn, kò dénú wọn. Tán bá ń dunnú, ìdùnnú yẹn ò kò kálẹ̀. Ìbànújẹ́ ń dé bá wọn láwọn àyè kọ̀ọ̀kan, torí pé gbogbo àwọn tó jẹ́ àwọn top top dignitaries táwọn òde káàkiri tó jẹ́ kẹ́ ẹni gba ojúmọ̀ lónìí, tẹ́wọ́n bá pé yẹn wọ́n ní pé ìjókòó kalẹ̀ Imam Habib àti gbogbo àwọn tí wọ́n wà ní tó ló bá ṣe, gbogbo àwọn àáfàá League of Imam àáfàá, gbogbo àwọn àkóbí, gbogbo àwọn ló bá lórí ìjókòó. Ntókù tán lọ nísìn bí òde súná ọmọ, bí àwọn ìjọ wọn kan fẹ́ sí mọ́sáàsì, ó ní wọn kùnà fi ń gbéra. Àwọn tí àwọn èèyàn dẹ̀ dá nǹkan mọ̀, wọn ní fẹ́ kọjá àyè ara wọn lọ́dọ̀ ẹni tó jẹ́ olórí ìlú. Àwọn tí wọ́n ń tẹ̀lé wọn gan, tí wọ́n gbọ́ ti kábíyèsí gan, tí wọ́n ṣe tọ́ba gan, not yet to be fúnra iye ara wọn gan ò tó nǹkan nù lù. That is authority for that. Ẹ jẹ́ kí n mú nǹkan kan wá tí o máa padà gbé ọmọ bàbá yẹn wọlé. Tẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀. Ǹjẹ́ gbogbo yín mọ̀ pé ìmáàmù Ràgbìjì Sheikh Ibrahim tí wọ́n papòdà, ìmáàmù Ràgbìjì tí wọ́n papòdà lẹ́nu lọ́ọ́lọ́ yìí, kì í ṣe máàmù sí o, ìmáàmù Ràgbìjì tí wọ́n papòdà, ẹ lọ béèrè ìjà tí ń bẹ láàrin àwọn àti kábíyèsí tó yẹ já sí pé ọmọ ọba kan náà làwọn méjèèjì. Wọ́n fún ìmáàmù gbẹ, ẹ rí kí ìmáàmù ò dún lórí social media tàbí ó fẹjọ́ sùn.
Ó mọ̀ pé ipò tán wà, ipò ńlá ni. I'm sorry to say, nǹkan kan wà tó dé bá ìmáàmù lórí ipò yẹn. Tókè tí mùsùlùmí àgbáyé bá gbọ́, ẹ mọ̀ fún ẹlòmíì ò jáde ìwọ̀nba tẹ bá rí lẹ́ka mọ́ wọ́n gbé àwọn àjọ mùsùlùmí, àwọn kinní kan mùsùlùmí, nbọ mélòó lẹ̀ ṣàbẹ̀wò sí, mímí lẹ̀ ṣàbẹ̀wò sí. Ẹ ń bá ti rí pé kò bá tó gbé dání kò jọ ti yín, bóyá ó jẹ́ àáfàá kan tó yẹ pé òun náà ó fara mọ́ àwọn oníjàlábí púpọ̀ pọ̀, ẹ yàgò fún ni. Ẹ ń bá jẹ́ bí sálàfí àwọn ikọ̀ àríbi ti yín, ẹ mọ̀ sáré sí, ẹ mọ̀ pẹ̀lú ayé láwọn àwọn àjọ mùsùlùmí. So similar things náà ṣẹlẹ̀ ń bẹ̀ tẹ́lẹ̀ nǹkan kan ò gbọ́, torí pé bàbá àwọn àbá yẹn òun làákàyè ni wọ́n, àgbàlagbà ni wọ́n, onímọ̀ ni wọ́n, olóye ni wọ́n. So ká mọ̀ kulẹ̀ sọ ní tí ojú wo tó, ká mọ̀ yájú sí àgbàlagbà ẹ ń bá ti jù wá lọ, ká mọ̀ pé ó lè jù nínú. Èèyàn mẹ́wàá ń gbé ọ, oníwà àgbẹ̀ tán, wàhálà èkó tó lajú pé o ti bá rẹ láyé kalẹ̀. Díẹ̀ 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 díẹ̀, iye ara rẹ̀ ń dissolve, ó kà gbóyè lórí bíi káràkárà ni. Díẹ̀ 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 díẹ̀, iye ara rẹ̀ ń dissolve. Wọn bá yìí díẹ̀ díẹ̀ tó ní wọn bá àwọn followers tó ń lórí social media náà ni. Ṣé ìyẹn wá tó? Iyì wo ló fẹ́ gbàǹtà tó fẹ́ tó tinú ìlú ẹ? La sọ pé ẹ tẹ̀ fún gbogbo tọ́lọ́run bá ti gbé ọlá fún, ẹ tẹ̀ fún Ọlọ́run ló ṣe wọ́n bẹ́ẹ̀. Bí ò bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run sọ pé ojú ẹ fọ́ ni, òòrọ̀ Ọlọ́run òòrọ̀ ráwọ̀ Ọlọ́run lára ẹni. Èyí tó sì jẹ́ àwọn tó wà níbi ìsàlẹ̀ iṣu yìí, tó bá di ọjọ́ míì, tọ́lọ́run bá mú yọ̀ǹda ẹ̀ wá o, tọ́lọ́run bá mú yọ̀ǹda ẹ̀ wá o, àyín ń ṣàlàyé díẹ̀ fúnra wa ń bẹ̀. Tá a fi mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwa tí à ń tẹ̀lé wọn gan là ń kó bá wọn. Àtàjẹ́ followers a kò sẹ́nibọ̀dì tó sọ òótọ́ ọ̀rọ̀ láti jẹ́ kí ẹ káàárọ̀, láti jẹ́ kí wọ́n mọ̀ pé n tẹ́ ń ṣe yìí kò dáa. Gbogbo olórí kólórí tó bá dẹ̀ ti wà, tó bá ti ní pé ẹni tó bá jẹ́ àwọn ọmọ ẹ̀yìn ò bá ti lè control rẹ̀, yóò padà ṣubú, yóò padà ṣubú. Ló jẹ́ kí n sọ fún yín lánàá lórí gbọ́dọ̀ pé ẹ kó gbé trade kalẹ̀ pé àbí ayé tiẹ̀ nìkan àbí àṣekínní kan jù ú wọ̀ ọ́. Ẹni tó dẹ̀ ṣe nǹkan tí jù ú wọ̀ náà mọ̀ pé jù ú wọ̀ ọ̀rọ̀ òun ti kọjá àyè jù, kódà bí wọ́n ń ṣàṣìyàn gẹ̀yàn ní láti máa pèrè ẹ̀ padà. Àwọn àbáta àti tí wọ́n bá ń bí wọn ní ẹ̀kọ́ tá a kọ́ lọ́dọ̀ wọn tí wọ́n bá ń bí wọn, wọ́n tilẹ̀kùn mọ́ra wọn nínú yàrá ni wọ́n àbá fa tẹ̀síwá láti fi rọ ẹ̀mí wọn padà, láti má jẹ́ kí ìbínú wọn ó lọ bá nǹkan jẹ́ bá wọn lọ́wọ́. Gbogbo ẹnikẹ́ni tí ò bá ti kọ́ ẹ̀kọ́ bá ti máa ń shut up ẹnu ẹ̀ tí ò shut up yóò padà kó sádánwò wáyé. Nurudeen Adéyẹmí olóyè lórúkọ mi. Ẹ ṣeun.